Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn òsè kì í sọ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Ògùn máa pa wà. Ọ̀ọ́ni jèrè.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ káwọn daddy wa, àwọn bàbá bàbá yìí.
Láìta láìta láìta.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn bàbá bàbá yìí kọ́ bọ́ sísàlẹ̀.
Alágbára máa ń bèrè bàbá ọ̀lẹ, mi ò gbọ́dọ̀ gbọ́ pàwà lẹ́nu yín.
Àwọn bàbá wa lélẹ́yìí, ẹ jẹ́ kó rí àwọn bàbá. Ẹ jọ, àwọn bàbá wa lélẹ́yìí, àwọn bàbá wa tó bí wọn nínú ìlú lélẹ́yìí. Àwọn bàbá ń sọ fún wa yìí pé àwọn ò fẹ́ kí ni mọ́, àwọn ò fẹ́ PDP mọ́ ní Òṣòdì.
No more PDP.
Ọlọ́run nìkan ló ní kí ni, ló ní power lọ́dọ̀ tó yẹ yìí sí. Àwa a máa fi kíní wọn, a máa fi kí òfin lẹ́nu yìí pé kò sí nǹkan tó ń jẹ́ PDP ní Òṣòdì mọ́ láti èyí lọ.
Bàbá ọ̀lẹ,
Ayé yín bàjẹ́ o. Ayé yín ló bàjẹ́. Ayé wo lè dá tẹ́lẹ̀? Ayé wo lè dá? Ayé wo lè dá?
Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́.
Ayé wo lè dá?
Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́. Ẹgbẹ́ Ọlọ́run rẹ̀ là. Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́.
Instagram ti bí ẹ o. Facebook ti bí ẹ o.
Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́.
Wọ́n ti kú ní Òṣòdì. Bẹ́ẹ̀
Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́.
Olúlu ọtún
Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́ o. Ẹgbẹ́ Ọlọ́run brẹ́là.
Orun jẹ́gẹ́jẹ́gẹ́. Ayé wọn rú dànù. Ayé wọn rú. Orun ráúráú. Ẹ pa wá náà. Bàbá máa dájú o. Bàbá máa dájú.
Pàṣọ máì tí kọrin o. Pàṣọ jọ máì tí kọrin o. Lẹ́gbẹ̀gbẹ́. Lẹ́gbẹ̀gbẹ́. Pàṣọ jọ máì tí kọrin o. Pàṣọ jọ máì tí kọrin o.
Ladies and gentlemen, are you ready? Ẹ jọ̀ọ́ bá kúrò lórí stage. Ẹ jọ̀ọ́, olórin àgbáyé tí gbogbo á mọ̀, hip hop artist tó lẹ́nu tó lágbára àti gbé wá sí Òṣòdì. Ladies and gentlemen, are you ready? Are you ready? Are you ready? Ladies and gentlemen. Kó sì sọ bá méjì ní pé báwo ló ṣe rí ọ̀sẹ̀ bẹ́ẹ̀.
Pàṣẹ. Erékeré lọ pàṣẹ. Ọmọ ẹ̀ wá náà mọ̀lá àgbà. Ó mọ̀ ọ́ tó kọ́ fún ìjìyà àgàtà. Ọlọ́dà ni wọ́n sílẹ̀ tó pàṣẹ. Ọlọ́dà ni nínú ọ̀la ni àgbà. Alábí òwúrọ̀ àgàtà ńlá. Àjíbọ́lá náà máa nà yẹ kúrẹ́. Ó sọ ní láàrin. Lọ́dọ̀ mú fún ìrọ̀. Àṣà àìlè ẹ̀sìn Fọ̀sánwólú. Ọdún 4 tó kọjá lára àbájára bí ojú wa ó ṣe lóye. Pàṣẹ táǹpọ̀dé látàkà kúnlẹ̀ o. Last 4 years ago, làṣẹ táǹpọ̀dé ló ṣe lóye. Ibà ṣe é ṣe tuntun. Ọlọ́run ló ṣe ní wọn kúnlẹ̀ àbága kìí ṣàgbára. Làṣẹ kọ́lá bí dúpẹ́. Lọ́lọ́run tó ṣe ní wọn kúnlẹ̀ mọ́ àbájára bí kò ṣe. Another 4 years ó ti pé ojú wa òun tá a sọ fún yìí. Pé à ń bọ̀ dé a ṣe nígbà yẹn. Ìgbà sí òye gbogbo ẹ̀ ló ṣe. Òun tá a sọ fún yìí jí wa. APC o, agbára ẹ̀ka ṣe. Ìgbà sí òye gbogbo ẹ̀ ló ṣe. Èyí tí Jagaban, Bọ́lá Ahmed Tinubu, lídà pátápátá APC, òun tó sọ fún yìí o. Ìgbà sí òye nípa ẹ̀ APC yá ṣe. Gbogbo ẹ̀sẹ̀ bá ẹ̀ lọ ṣe. Adó ti pé mi wá o. Amàdó ti pé mi wá pàṣẹ. Ẹ̀yin tó ṣe lù, MC ti pé mi wá pàṣẹ. Èmi ọmọ tún ti pé mi wá láàyè. Sanwó-Olú máa ló ń jẹ́. Babájídé Sanwó-Olú máa ló ń jẹ́. MC tún ti pé mi wá. Ẹ̀yin tó ṣe lù, ẹ̀yin tó máa fẹ́ lùkù. Àjíwá, ẹ̀yin tó rí lóye. MC tún ti pé mi wá pàṣẹ. Sanwó-Olú máa ló ń jẹ́. Alábíyẹ̀ ẹ̀ṣẹ̀ kan làgàtà. Ẹni pátì tọ́jọ́ bá tún sọ fún yín pé àwọn ní ẹni ìpè fún ìyẹn ló ṣe bí ẹ máa ṣe dá wọn lóhùn sí wọn o. Irọ́ ni wọ́n á pa, ètò ni wọ́n á ṣe máa ṣe dá wọn lóhùn lọ ṣe bí ẹ. Ee làwọn sọ pé gbèsè bí mo ní wá tẹ lẹ́nu. Gbèsè bí mo ní wá tẹ lẹ́nu. Àwọn bá tẹ lẹ́nu. Tí wọ́n bá ti lẹ́nu, ẹ fún wa ní ìpanu, kọ́tẹ̀sẹ̀ kò sẹ́nu. Pákó wọn ní ìjánu. Aláwọ̀ tèmi bàṣẹ náà, bàṣẹ àjọ. Aláwọ̀ tèmi bàṣẹ. Wọ́n tí ọlọ́lọ́ ní ọ̀nà àlàfo. Àlàfo ní síríà, òun lè dáwọ́ ọ̀rọ̀. Ìwọ bá ṣùgbọ́n lè jẹ́jú wà. Ìgbésẹ̀ ńlá fún èèyàn mi. Kọ́lé ìsìn ọ̀dọ́gbẹ́ tó máa bá bìbì náà. Ìgbà tó mú ẹ̀jẹ̀ dára o. Ìgbà tó mú ẹ̀jẹ̀ o. Ènìyàn lọ́jọ́. Oṣù tuntun kọ́kọ́ ló kọ́ ọ́. Oṣù tuntun kọ́kọ́ ló kọ́ ọ́. Ṣé Bólú bá ń ga ọ́? Ara Èkó náà ọ́. Ìkórè tó fi dé ẹ̀fẹ́, ara Èkó náà lò ó. Ìjọ̀tún lẹ́kì tó fi àìpátá ara Èkó náà ọ́. Mo ṣe lè ṣàbá sí ẹ̀rọ tó fi dé sùn lò ó. Ara Èkó náà ọ́. Àgbègbè sẹ́wọ̀n ìdọ̀pọ̀ mọ́. Àyímọ̀ṣẹ́ sẹ́wọ̀n ìpátá ara Èkó náà ọ́.
Sára ẹ̀kọ́ tó ta tó gbé kẹ́tù àìkú náà rí. Ó gbọ́ tàbí máa ń fẹ́ bí ajẹ́gun rẹ̀ ní Bọ́lá ẹ̀kọ́ náà ni o. Ebele tó wà kó ní wọ́n tó ṣe ìbá ṣe rẹ̀ ní bá àìkú náà ní ọba ṣe. Oṣù ní kọ́kọ́ ló mọ̀ ọ́. Oṣù ní kọ́kọ́ ló mọ̀ ọba ṣe. Oṣù ní kọ́kọ́ ló mọ̀ ọba ṣe. Èkó ń tẹ̀yìn tó ṣe òdì sọ ni pé bá a bá ṣe rí kò sí yóò ṣojú sára òun máa fẹ́ sí lẹ́nu lọ́dọ̀ jàgàdá ìbá ṣe fẹ́ ẹ̀ máa sọ. Èyí tá a sọ fún yìí tó ṣe ní pé bí APC bá ṣe rí kò sí o lóṣòdì o ló máa fẹ́ sí lẹ́nu lọ́dọ̀ jàgàdá àgàdá. Bó ṣe di bá ṣe dìbò APC tó ìbá ṣe Nàìjíríà ló máa fẹ́ sí ìlú ọmọ mùsùlùmí lẹ́nu lọ́dọ̀ jàgàdá làǹfà yín sọ̀rọ̀ sẹ́ẹ̀kú rárá ni. Ẹ̀yin tó ní o fẹ́ máa ń lò ṣe o. Ẹ̀yin tó ní o sí ìyá kìrìsà. Òkùtì òkùtì ní sí ìlú àgbẹ̀. Wọ́n pàtì sẹ́wọ̀n ìgbàsó. Òkùtì sẹ́wọ̀n ìlú ó ti dọ̀pọ̀lọ́ lójú ẹlẹ́gùn sí wọn bá ṣe é lọ́wọ́ nílé yìí lápapọ̀ fún wa lálẹ́. Pàṣẹ àwọn ọ̀jọ̀gbọ́n. MC sí àìgbéyà. MUSILIU Mùsùlùmí ló ń jẹ́. OLUMO olú ọmọ ní ẹgbẹ́. MUSILIU Mùsùlùmí ló jẹ́. OLUMO olú ọmọ ní ẹgbẹ́. Ọ̀gá tí mo gbàgbọ́ ìjọba ṣòdì àìgbẹ́. Ìjọba tó ní gbogbo kò ní bàjẹ́ láéláé. Ọ̀gá tí mo gbàgbọ́ ìjọba ṣòdì àìgbẹ́. Ìyẹn bá tó ní gbogbo kò ní bàjẹ́ láéláé. Ẹ gbà fún ọ, ẹ gbà fún ọ. Ẹ gbà fún ọ, ẹ gbà fún. Ẹ gbà fún sí òkè pẹ̀lẹ́ náà. Ẹ gbà fún sí òkè pẹ̀lẹ́ àìgbèsè. Èdè mú bẹ́ẹ̀ pẹ̀lẹ́ ẹ̀rọ bá mú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹtí bẹ́ẹ̀ ni ẹni bẹ̀rẹ̀ ní mẹ́ta ló mú sí ìyá kórè bá mi kúrò rẹ̀ olú ọmọ sí ìmáyé lẹ́ẹ̀bá parí ìwé ọ̀rọ̀ MC Mọ̀sánwó-Olú, MC from APC, MC Mọ̀sánwó-Olú, MC from APC. Nítorí wọn ní bí wọ́n fẹ́ máa yìí wá torí lé ayé ìsáyìnbó òun ṣàlẹ̀ ìmọ̀fàṣọ. Òun ló jẹ́ rí mi bí torí lóyà ní ìsàìdé òun ṣàlẹ̀ ìmọ̀fàṣọ. Nípa sí ọ̀rẹ́ rẹ̀ yóò ti pẹ́, kì í ṣe ní kì í ṣàná láti gbé sábà ìsẹ́yìn tí èmi sì mú òkò lè fàṣọ. Àmọ́ ẹ̀yà wa ń nà ọ́ bẹ̀rẹ̀ àgàtà ní pé. Bẹ́ẹ̀ níbi ìgbẹ́ ìgbẹ́ ìdájọ́ máa ṣe. Lọ́dún kan tó ojúmọ́ ló máa ṣe. Láti tẹ̀lé kẹ̀lẹ́ bá sọ́dọ̀ ní ọ̀rọ̀. Ó ṣe àtúntò tí kò lè mú gbogbo ọmọ. Ẹgbẹ́ nínú wa, ẹgbẹ́ nínú wa, ẹgbẹ́ nínú wa, fún ìmọ̀ ìlú mà. Ló lọ́ta o, Láìpẹ́ ọdún iṣẹ́ tí ilé gba bàbá mi àrà iṣẹ́ tí ilé gbà náà. Orin Alábí Pasuma sẹ́lẹ́sẹ́ ayélujára. Ìwọ̀n orin Alábí Pasuma sẹ́lẹ́sẹ́. Ìparí àdìmọ́ Pasuma yẹ́sà. MC Musiliu yẹ́sà. Olú ọmọ bàbá méjì yẹ́sà. Musiliu yẹ́sà. Èmi ò gbọ́ pé bẹ́ẹ̀nìkan lẹ́bi ọmọ ojú ìmọ̀ wípé sáà tí ó ṣòro. Sáà tí ó ṣòro. Ojú máa ṣe máa bàbá ilé ẹ̀kọ́ sí máa ṣe. Ojú máa ṣe àwọn ìbọn bá sí rẹ̀. Ẹ̀sọ́ ọlọ́run bá Ẹlọ́mọ sọ̀rọ̀ lórí lọ́nà nǹkan, ìjọba ní bàbá èdè pàṣẹ àwọn tó máa dé. Ẹ̀rù lọ́dọ̀ yóò máa ṣe àṣà ní pé. MC Musiliu lọ̀gá. MC Musiliu lọ̀gá. Lọ̀gá. MC Musiliu lọ̀gá. MC Musiliu.
Sẹ́yìn nìkan lè fẹ́ mú un. Ẹkún bẹ ẹkún ẹkún. Níbo lẹ ń lọ báyìí? Ẹkún ẹkún ẹkún. Ẹ lànà lẹ̀. Ẹ là sẹ́yìn. Ẹ ló fọwọ́ gbá mi, ẹ má fọ ẹni kámẹ́rà rẹ̀.
2019.
Ìgbálẹ̀ ìgbálẹ̀.
Jagaban. Ifọ̀ Òṣòdì. Rọra.
Ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.